Ojú. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Ohun tójú ti rí nínú ìgbéyàwó mi, tẹ́ bá bí mi máa sọ. Ìfẹ́ ojú lásán, ṣe bóun ló ń pa wá lọ, tẹ́ bá bí mi máa sọ. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Ohun tójú ti rí nínú ìgbéyàwó mi.
Ah, ó dà ipa tí ń pẹ́ o.
No. Well, I'm at the in no time. Can I, baby? I know they'll be waiting for us.
Yeah.
Oh, hello.
Hello.
You're our new neighbors.
Yeah.
Yeah.
Yes.
Oh.
Anyway, my name is Jide. And this is my beautiful wife, Bimbo.
Bimbo.
Good. My name is Olaide.
Oh, okay.
You will enjoy our lovely family.
We hope to. Thank you so much.
Ẹ káàbọ̀.
Same here.
Ẹ pẹ̀lẹ́.
Take care.
All right, yeah, bye.
Ẹ káàbọ̀. Yeah, bye.
She's such a nice woman.
Wow.
I'm surprised.
Ẹ wo, ẹ má surprise. Àwọn kì í mú Ọlọ́run fi rán wọn. Àwa tí Ọlọ́run fi rán. Let's go there.
Ah, ẹ já sí, ẹ já sí, ẹ mọ ẹ. Ok, ẹ jẹ́ n sáré lọ, àbí ṣé ẹ máa máa gbé lọ?
Ah, ah. Irọ́.
Mo mọ̀ dẹ́ o.
Irọ́, ẹ jẹ́ ṣe fàájì ń bì.
Ah, kí n ṣe fẹ́yìn.
Bẹ́ẹ̀ni, àwọn ni wọn kì í mú, àwa máa mú.
Ẹ̀yin dààmú, ẹ já sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, mò ń wá kọ̀ọ̀kì.
Ẹ wá kọ̀kẹ́, wá kọ̀kẹ́.
Ẹ ní sùúrù.
Èmi lè fẹ́ yín já o, kò lè tó bẹ́ẹ̀ yẹn.
Ẹ má wọrẹ, jẹ́ kó ẹ kó look now, ó máa ṣe.
Ṣé Sunday máa máa gbé bọ́tù lọ? Tẹ bá máa
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní mú bíbá, ṣé bẹ́ẹ̀ yìí máa mú.
Uncle, uncle, ẹ máa ní sùúrù ni. Uncle, ẹ máa ní sùúrù ni.
Ẹ wo, ẹ kàn ní kí n ní sùúrù ni o, ẹ kàn ní kí n ní sùúrù ni o, kí n máa calm down ní kí ṣe bí mo ṣe ń ṣe pé kí mo jẹ́ tí mo jẹ́ ṣe mi kórè mi ò pé ni, àbí èmi pé mi kì í ṣọkùnrin? Ẹ wá sọ pé kí n máa calm down, kí n máa calm down, kí mi lè calm down mọ́ o.
Mr. Bode, ẹ calm down. Oh, okay, tẹ́ ẹ bá calm down, kí lẹ fẹ́ ṣe? Ṣé fẹ́ padà wọlé kẹ́ ẹ lọ pariwo mọ́ ni? Ẹ tẹ́ dẹ̀ mọ̀ ẹ́ pé ìyàwó yín táwọn wò yẹn, ó ti mọtí. Tó bá dẹ̀ ti mọtí báyìí, egungun ẹ máa ń le ni. Ẹ̀bẹ̀ yín náà lẹ fẹ́ nu ayé sọ. Tẹ́ bá wọlé lọ, tẹ́ lọ báǹsì, ẹ̀yin náà mọ̀ nǹkan tó máa ṣe fún yín. Ṣé tó bá yẹ pé ẹ tó bùgá ni, ṣé ẹ ní máa pariwo nulẹ̀ tẹ́ wá pariwo tà sí? Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe kínní. You just have to calm down and then we find a solution to it.
Pé kìnìún kí lẹ́yìn náà tún sọ yìí, ṣé ẹ fẹ́ máa sọ sípa pé mi kì í ṣọkùnrin nìyẹn? Ẹ bàbá bí nǹkan tẹ̀ ń sọ kọ́ nìyẹn pé bí a pé kìnìún, but the more serious no, ẹ kàn sọ pé kí n calm down ni, ẹ kàn sọ pé kí n calm down ni.
Mi ò sọ bẹ́ẹ̀.
Mi ò lè calm down for how long? Mo fẹ́ continue pẹ̀lú gbogbo eléyìí ẹ tó yàn máa gbé mi lẹ́mìí gbóná. Àṣebíyàn níyàwó tiyín ẹ oníwà tútù bí àdàbà tó yẹ pé ibi tẹ bá fi sí báyìí ló máa jókòó sí tí ò ní kúrò ń bẹ̀. Ẹ ẹ̀yin náà wo obìnrin bẹ́ẹ̀ yẹn, mi ò mọ reason nǹkan tó lọ́n ò ṣe tari irú ìyàwó tí kọ́ lọ́ọ́ tari irú èèyàn bẹ́ẹ̀ sí mi. Irú ìyàwó yín ló yẹ kí n fi ṣaya, because èèyàn tó níwà tútù bẹ́ẹ̀, ó wá tari wèrè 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 ìyàwó mi, ó tari ẹ̀ sí mi, mo fi irú yẹn ṣe ìyàwó.
Ah, Mr. Bode, be careful what you wish for. Nǹkan tó jẹ́ kí n máa sọ gbogbo eléyìí ni pé ẹ̀yin ẹ ní pé ìyàwó tèmi ó tẹ́ yín lọ́rùn, ẹ like ẹ, at least ó wù yín, àbí?
No, mi
Tó ṣe no, kò ní ìkẹ́ sọ̀rọ̀ jìnnà, ó yé mi nǹkan tẹ́ ń sọ. Ṣẹ́rí tó ṣe wù yín, ẹ má jẹ́ n parọ́ fún yín. Tó ṣe wù yín náà ni ìyàwó tiyín ṣe wù èmi. Ìyàwó tiyín, irú èèyàn titi ẹ̀ ní prayer point tèmi. Yes, ìyàwó yín jàtà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé èmi ní àsọmọ boy, èmi gan máa ń wọ ìgboro, mo máa ń jayé ni. Ìyàwó yín náà jayé jayé ni. Èmi ṣẹ́rí prayer point tiyín, òun ló jẹ́ prayer point tèmi. Ìyàwó yín tẹ̀yìn ní pé ẹ̀yin ò fẹ́ yẹn, prayer point tèmi ni. Ìyàwó yín gan já sí. Ṣé ó da báyẹn tó pé ìyàwó tèmi tó wà nílé tí ò mọ̀ kankan, ká mọtí kò mọtí mu, kò mọ̀ kankan ṣe, ṣé màá máa jáde, màá lọ máa gbé ọmọ mi wá, àjọ máa lọ máa ṣe fàájì? Ṣé ìyẹn ò tẹ́ mi lọ́rùn? Kò sí nǹkan tí mo like tó kíyàwó mi kémi àti ẹ̀ kájọ jáde, kájọ ṣe fàájì, ká gbá street, ká ṣeré. Bọ́ ìyàwó yín, ẹ wò, láàrin mi àti yín, ẹ má jẹ́ n parọ́ fún yín o.
Èmi ò mọ tí mo ṣe fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ ni, èmi like ìyàwó yín o.
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí now? Ah, ah, wẹ́ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé mo fine, quite alright. Mi mo sọ pé èèyàn bí ìyàwó ti ń pé ìwà wọn tutù bí àdàbà and all of that, pé ìyàwó yín pé èèyàn gidi ni wọ́n. But nǹkan tèmi ń try láti gbìyànjú àti sọ òun ni wípé, ah, ká sọ wípé nǹkan tó possible ni. Tó bá jẹ́ pé, ah, Ọlọ́run kan lè ṣe kí ọkàn lè swap. Ah, a máa swap wọn síra wọn ni. Irú ìyàwó yín yẹn ló yẹ kó jẹ́ ìyàwó tèmi. But it's not possible. It's not possible.
Mr. Bode.
That's not possible.
Mr. Bode, there is nothing that is impossible. Eh? There is nothing that is impossible. Ṣe rí ọ̀rọ̀ tẹ́yìn sọ yẹn pé tó bá possible pé ká swap ni. Kí ni ò possible? Ó possible bàjẹ́. Ẹ wo, a lè ṣe, ó ṣe é ṣe. A lè ṣe rí, tá a ṣe jọ wà yìí, tèmi bá ṣe wọlé lọ́sìn, máa lọ báyàwó tèmi sọ̀rọ̀. Màá sọ fún yín pé wo lọ fẹ́ Mr. Bode. Ẹ̀yin náà same thing. Ẹ ó lè rí bí ìgbà tó yẹ pé kò ní gbọ́rọ̀ sí mi lẹ́nu bọ̀ ìyẹn ẹ mọ̀ mí. Wọn bí dá kí n bá sọ̀rọ̀ kó má gbọ́.
Mr. Jide, ọ̀rọ̀ yín ò yé mi o. Ó dà pé tí fẹ́ máa sọ kí ní ìdóòtọ́ o. Me is my own is just like bí àtẹ pé kéèyàn wish fún nǹkan tàbí èèyàn kàn sọ nǹkan, and you know you should understand my frustration. So nígbà tí wọ́n sọ sí báyìí pé ìyàwó tèmi kí ó wá fẹ́ yín, ké èmi wá lọ fẹ́ ìyàwó tiyín, how does that sound to you?
Mr. Bode. Mr. Bode. You wish for something, it can come to reality. Reality ẹ ni mò ń sọ fún yín yìí. Ṣe bẹ́ẹ̀ sọ pé irú èèyàn bí ìyàwó mi lẹ fẹ́?
Ẹ mo kàn sọ ni, mo kàn sọ ni.
Ẹ bọ̀ But irú èèyàn báyẹn lẹ fẹ́, àbí?
Kò tí pé mo kàn sọ nípa pé kó yàwó kí ìwà yàn kó
Mr. Bode, ah, báwo lẹ ṣe ń ṣe bí ọmọdé báyìí? Ṣé
Ẹ kú sọ pé mò ń ṣe bí ọ̀dẹ̀.
Mi ò, nǹkan tí mo mí nǹkan yẹn, nǹkan tí mò ń sọ fún yín ni pé ẹ jẹ́ a lè swap. Mo lè swap ìyàwó mi fún tiyín. Ẹ wo, ẹ wo, ẹ má jẹ́ n parọ́ fún yín, láàrin mi àti yín, ìyàwó yín kó mi jẹ gan. Ah, ìyàwó yín kó mi jẹ. Ó tẹ anytime tẹ bá ti wá sọ́dọ̀ mi, ó ní tó ṣe máa ń wò mí, mi ò kàn fẹ́ sọ fún yín ni. Ẹ mi ò fẹ́ kíjà ṣẹlẹ̀ láàrin wa ni. Ìyàwó yín kó mi jẹ, mo dẹ̀ kó wọn jẹ náà. Ẹ jẹ́ kí èmi, ẹ wo, àti sọ fún ìyàwó mi kò ń ṣe problem. Máa wọlé lọ́sìn, máa sọ fún un, ó máa gbọ́rọ̀. Ẹ̀yin ní kẹ́ wọlé, ẹ̀yin ní problem tí mo máa ní báyìí, because mi ò mọ ọwọ́ tí ìyàwó yín máa gbé wá kó má lù yín bí bàrà tó ṣe máa ń lù yín bọ̀. Ẹ máa try ẹ̀ náà ni, ẹ̀kan lọ́mọkùnrin kú. So ṣé ó ṣe ṣe ẹja try ẹ̀?
Ìfẹ́ ojú lásán, ṣe bóun ló ń pa wá lọ.
Babe, ṣé o mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ní pé dreams do come through? Oh? Yes, because tó bá sọ pé èmi àti ẹ máa wà báyìí, máa jiyàn. Hmm? You know I've always prayed for this moment. Gbogbo ìgbà tí wà tí gbogbo ìgbà tí ẹ máa ń wá ń gbà yẹn, mo máa ń wú ẹ bọ̀, ó máa ń wù mí, but mi ò mọ tí mo ṣe máa ṣe, but right now I am happy and excited that we are together. Hmm?
I'm glad you're happy.
Yeah. I love you. Yeah. Cheers.
Cheers to togetherness.
Of course.
To forever.
Yes, babe. You like it?
Mm-hmm.
Cool.
It is good.
Yeah.
Hey, love.
Ah, my love.
Yeah.
Oh, bá ti pè mí now.
Ah, bí fún kìíní.
Ah, èmi ló yẹ kí n máa serve ẹ.
Ah, no now.
You know you're not supposed to be stressing yourself.
No, ṣé stress wà lélẹ́yìí ni?
No, I should be the one doing all of this for you.
No. In fact, Shuri, you deserve more than this. In fact, ó yẹ kí n ṣe ẹ̀fọ́ lọ́tọ̀, kí n ṣe ẹ̀gúsí lọ́tọ̀, kí wá ṣe ọ̀gbọ̀nọ̀ lọ́tọ̀ fún ìwọ nìkan. Ọbẹ̀ mẹ́ta ló yẹ kí n serve at a go pẹ̀lú iyán.
My love, where have you been all this while?
Oh, same here. You see, I'm so lucky to have you.
I am blessed to have you.
Really?
I should have had you long time ago.
I love you. Thank Thanks for being so Wonderful.
I love you more. more. Thanks for being sweet. Thanks for being submissive.
Aww.
Thanks for being sweet. Thanks for being respectful. Thanks for being the best woman in the world.
Ah, Ọ̀gá, ah, ah, èmi náà ló pọ́n lé báyìí. I love you so much.
So ká sọ pé ó jẹ́ kíkéde pé méjì ni we are supposed to cheers to that.
But we always share. So.
Okay, so èmi máa mú.
Ìwọ ni kò mú, kò jẹ́ kí èmi lọ prepare oúnjẹ tán. Okay.
All right, my love.
Jẹ́ kí n lọ fi oúnjẹ tán. I love you. I love you. I love you. I love you. I love you.
I love you.
I love you too. Ah.
Ah, Bímbí.
Yes, ma.
Bímbọ́, mo fẹ́ bi ẹ́. Wọ́n ní tóbi ò bá tí ìdọ̀rí ọkọ méjì wò, kò ní mọ̀ èyí tó dáa. Nínú èyí tó fi sílẹ̀ àti èyí tó ẹ̀ṣẹ̀ ń fẹ́, kí ló rí níyàtọ̀ láàrin àwọn méjèèjì?
Ah, ẹ wò, kẹ́ ṣáà máa bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni o. Kẹ́ bá mi dúpẹ́ lọ́dọ̀ ẹlẹ́dàá mi ni o, tó dídí mú Bọ̀dé tó fi ta mí lọ́rẹ. Ẹ fẹ́ gbòòtọ́, eegun ìhà mi gangan gan ni Ọlábọ̀dé.
Ṣé pé Ọlábọ̀dé ga ju Jídé lọ?
Ní gbogbo ọ̀nà, Ọlọ́run dídí wo Bọ̀dé báyìí, ó dẹ̀ fi ta mí lọ́rẹ ni.
Àwọn Yorùbá máa ń pòwe, wọ́n ní fọgbàdì òṣìlẹ̀kùn àfẹnutọ́lọ́run bá ṣí fún. So Jídé kàn ní bọ́dì ni. So lóòótọ́ dẹ̀ ni, ṣọlá àwọn tí ó bá nínú ẹnu ẹ̀yẹn atakóró wọnú àdó ni. Ah, àwọn gbóná, wọn náà dẹ̀ láìkì nǹkan tá à ń sọ yá mi.
Gidi gan.
Orí gbé mọ́ra dáadáa.
Dáadáa.
Ah, bímbím bímbím. Ah, ẹ láìkì nǹkan tá à ń sọ yìí.
Ah, mi ò fi ṣeré.
Àjẹyó ni.
Àjẹyó gidi.
Ah, wàá dẹ̀ jẹ́ wàá fi ṣe nǹkan rẹ̀.
Àmín.
Kò ní jẹ́ mọ́ ẹ lásẹ̀.
Àmín Ọlọ́run.
Ah, àmọ́ ẹ wá tètè wá nǹkan ṣe. Yorùbá ní àárọ̀ lọ́jọ́, ẹ tètè bímọ tẹ bá fẹ́ bímọ. Torí n tó jẹ́ mi láyà ni wípé kí lẹ̀yin méjèèjì tí ẹ rò tẹ fi wá ṣe exchange ara yín, torí kò yé mi.
Ẹ àjọmọ gbogbo wa náà níṣẹ́ mo gbà míì tí yóò bá ń jẹ rice lójoojúmọ́ tó ń jẹ tó ń jẹ, èyí kò wò pé ah, ó dẹ̀ máa da tí bá tún jẹ yán o. Òun la ṣe wò pé ẹ jẹ́ ká kúkú mú rice ká fi replace iyán.
Ọ̀dà tó bá dọ̀la tí Jídé bá sọ pé òun fẹ́ gba ìyàwó òun padà ńkọ́?
Ah, Ọlọ́run ní jẹ́ ẹ láéláé.
Kí tó bá lóun fẹ́ fẹ́ padà, ò ní gbà.
Èmi ò fẹ́ Jídé mọ́, ó ti di ex mi. Ex ó ti kọjá, ohun gbàgbé, ó ti di ohun gbàgbé fún mi mọ́ mi.
Tẹ bá wá pàdé ní géètì, báwo lẹ ṣe ń ṣe síra yín?
Ah, a máa gbẹgbẹ ara kọjá náà ló ti di hi, òun náà ní hi. Ṣé bóun náà ti ní tiẹ̀? Òun náà ti ní tiẹ̀.
Ọmọdé ìsìn dájú o. Ah! Ó wàá mọ nǹkan tẹ́mi máa sọ, ẹ tètè bímọ. Ó ti yé, mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á bá mi dẹ́ ẹ lóhùn. Ó ti yé, sórí kò dìgbà tí èèyàn bá kàn ń gba pọ́nrán nìkan lẹ́ẹ̀mẹwàá o. Kó rántí pé òun láti ṣe future, future lọmọ bíbí o. Èmi ni pọ́nrán pọ́nrán pọ́n bá yá, ó bá dín next year, wàá tún gbójú báyìí lọ.
No, mo kò kọ́ ṣe ká ṣe ìgbádùn ara wa dáadáa.
Kẹ́ ìgbádùn ara yín dáadáa. Lọ́dún mélòó? Lọ́dún mélòó?
Ẹ mọ̀ pé ọmọ màmá kò ní jẹ́ ká gbádùn ara.
Ẹ dẹ̀ fẹ́ jèrè ọmọ.
Ah, of course, a máa jèrè.
Ẹ lè jèrè ọmọ.
Ah, mummy, a máa jèrè ọmọ.
Nígbà bá bímọ ní age of 50 years.
Kò ní kankan ṣe. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn náà dáa.
Ah, ayé tẹ́lẹ̀ nìyẹn. Ah.
Ẹ máa wọ. Ohun tó wù mí ò wù ẹ́, àmọ́ èmi máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Lágbó Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á bá mi dẹ́ ẹ lóhùn. Èṣù oníyà yín méjèèjì o.
Àmín o.
Ẹ jọ pẹ́ fúnra yín o.
Àmín.
Àmọ́ owó àdúrà wa ń kọ́ báyìí.
Ìyá landlady. Ah, ẹ ti fẹ́ràn owó jù.
Wẹ́ẹ̀.
Gbogbo nǹkan yí báyìí bí owó bí owó bí kẹ́ máa tax èèyàn.
Ó yàtọ̀. Ìwọ like pọ́nrán, èmi like owó, ṣo ní pé ó yàtọ̀ síra wọn?
Ah, ó yàtọ̀ síra wọn o.
Ẹ̀hẹ́n, ṣó wá rí ẹlẹ́ǹkejì? Ibi ẹ bá ba ayé yìí jẹ́ dé, Ọlọ́run gan máa pariwo. Ṣe rí àwọn ìwà burúkú tẹ̀ ń wù yìí ló jẹ́ kó ru yìí gan pọ̀. Ọlọ́run ti rú gbogbo bẹ́ẹ̀ ṣe wálé ayé tẹ̀ ń bá lé ayé yẹn tẹ̀ ń darú. Ah! Ẹ kàn mú gbogbo ẹ kàn dábàrú gbogbo ẹ̀. Àwa sọ pé ìtì fẹ́ pa wá, kò ṣe ní fẹ́ pa wá. Ó rú yìí ni.
Ẹ wo, ẹ̀yin Yorùbá náà lẹ ní àrírú ẹ̀rí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀.
Èyí tá à ń rí yìí lágbára.
Kí ló lágbára ń bẹ? Kò ní nǹkan kan ṣe. Yín gan lè ṣe, ẹ lè switch daddy. Yẹ kẹ́ switch baba landlord.
Àbọ̀lọ́ ìbúrúkú ni ẹ tẹ́mi sún bàbá, bàbá wo, bàbá wo.
No, mo ní ẹ lè exchange pẹ̀lú gate man yẹn.
Àbọ̀lọ́ ìbúrúkú fẹ́ ṣẹ́ mi lẹ́gùn ni, ó ya wèrè ni. Èmi ò ń dókòdókòdò, èmi ò ń ṣe owó òṣì yẹn.
Orin ò tí ń bá bọ̀.
Ní sùúrù, just wait, wait.
Make sure pé conference room yẹn ti wà set up. Yes, mi ò ní pẹ́ dé, èmi náà máa tó lọ wẹ̀ ńsìn. All right.
Ta ló pè?
Secretary mi ni, ó ní àwọn investors yẹn máa wá ṣe meeting. You remember the contract tí mo ní mo fẹ́ ṣe, àbí?
Yeah.
Exactly. So òní ni wọ́n set up meeting fún. Mo máa, èmi fẹ́ sáré lọ shower kí n tó.
Shower. Shower. Ah ah. Shower ń bì.
Báwo?
Ah ah, shower ń bì.
Shower ń bò.
Ẹ̀ ń domi sí ẹ lára bọ̀bọ̀ yìí.
Bọ́ o tún ti dé o, o tún ti dé o. Ṣé bá a ṣẹ̀ṣẹ̀ parí kan tán ni?
Ẹ bọ̀ mi ò yó. Tí n bá ti yó, wá máa bọ́ mi lọ ni. Tó bá jẹ́ rọ̀lẹ́ ni mo yó, gbà yẹn náà ló máa lọ. So ó pè ẹ́ nísìn kó ṣe nǹkan tó máa ṣe kó jẹ́ kí n wà satisfied. Ẹ̀tọ́ mi ni.
Babe, mo mọ̀ ẹ́ pé tọ́ ẹ ni. But please, nǹkan tí mo lọ fún yín, ó wà very very important.
Ó wà important jù mí lọ.
Obviously not. But obviously not. But mo mọ̀ pé gbogbo ilé náà tí contract bá bọ́ sí, owó máa wọlé fún wọn.
Bẹ́ẹ̀ni,
So that's the more reason why I have to go.
Mi ò ní kó má lọ.
Tí n bá dé, a máa ṣe. Any round tó bá fẹ́, a máa ṣe, but jẹ́ kí mi.
Ẹ dúró dúró dúró. O fẹ́ kọ́ lọ́hún sórí ẹ̀ discoming ni, kí ló ń ṣẹlẹ̀?
Ó fẹ́ já mi lápá ni.
Mi jẹ́ lápá, a máa ṣe kinní yìí. A máa ṣe kó tó lọ. Ìgbà mélòó la fẹ́ fi ṣe? Ká dẹ̀ torí náà ṣe 5 minutes ẹ̀ àtọwọ́ yìí.
Ìyẹn ni mi ò ní fẹ́ o. Kí ló mean? Ọkùnrin làdá, o mọ tí mo ṣe máa ń o mọ tí mo ṣe máa ń ṣe, so kí ni gbogbo 5 minutes?
Làdá, Ẹ tó bá jẹ́ pé o ti ṣe bẹ́ẹ̀ ni, bóyá àbá má béèrè.
O ká foreplay mọ́ o ní pé.
Àlàyé mi ò tiẹ̀ rojọ́, ìwọ gan bá ka template. Jẹ́ kí mi bẹ̀rẹ̀ iṣẹ́. Mi ti.
Hi.
Hi. Ah. Babe. Ah. What's up now? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó dá mi lóhùn?
I lost the contract.
Oh, wow. Oh, I'm so sorry about that. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló tó fi fún ẹ níṣẹ́? O deserve it now. You're very hardworking. Ó dẹ̀ mọ nǹkan tó ṣe, so why not? What?
Don't get me angry. Do not get me angry.
Ṣé mi? Kí ni mo wá sọ ń sìn? Ṣé wàá ń bínú ni? Ṣé lórí kéèyàn kàn ṣe kíni? Téèyàn ti ń rò pé tó bá dé ń sìn gan máa múná lẹ̀, òun ló ń bínú yẹn. Kí lèèyàn wá báwo lèèyàn ṣe fẹ́ kojú ẹ̀ ń sìn sọ fún pé kó máa bọ̀ kó wá ṣe kíni? Ẹ bó ṣe bí contract ni, ṣé bó máa fún ẹ ní ó dájá lọ bẹ̀ wọ́n.
So, babe. I know, I know, but see, ibi tó ń lọ yẹn má pẹ́ o. Ọjà ló fẹ́ lọ, anything tó bá rí kó rà, you know I won't complain.
I trust you.
You know I'll be waiting for you.
Yeah.
Oh yeah. O ṣé, o ṣé there. Thank you. Ó yá tètè, time ti ń lọ.
See you.
Love you.
Ah, ìyá mi.
Ah, Daddy, ẹ rà sà.
Báwo ni? Pẹ̀lẹ́.
Ẹ lẹ́ sà.
Pẹ̀lẹ́ o, ọmọ dáadáa.
Daddy, mò ń kí yín sà.
Pẹ̀lẹ́.
Ah, dad.
Mò ń gbọ́, mò ń gbọ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ah, wá, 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 wá. Ah, ah. Ah, ah.
Yes, sir.
Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé mi? Kò yé mi.
Daddy, inú ilé yín àbí inú ilé mọ́mì?
Aláṣẹ. Ṣé ìyàwó mi kọ́ ni? Ilé mọ́mì, ilé mọ́mì, ṣé ilé mọ́mì ò ń ṣe ilé mi? Ẹ ṣàlàyé. Oníranù. Ṣé ńgbà tó máa wọnú ilé yìí, ṣé ọmọ tó mú wá wọnú ilé yìí ni? Ṣé ọmọ tó mú wá nígbà tó fẹ́ wọnú ilé yìí, ṣé ọmọ yìí ni?
Daddy, nǹkan tẹ̀ ń sọ ò yé mi.
Ó máa yé ẹ, ìwọ ni kò ṣí brain ẹ lẹ̀.
Ó yí ẹ, ó dẹ̀ ń o kàn ń dẹ́ mọ́ ni. Ìwọ àtọ̀rẹ́ ẹ, nǹkan tẹ̀ ń ṣe yé yíra yín. Ah, kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ ń gbèsè ayé yìí gan-an? Ẹ dẹ̀ mú bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò ṣẹlẹ̀, ẹ dẹ̀ exchange, ẹ dẹ̀ ń lò lọ bẹ́ẹ̀, kò dẹ̀ sí jà, kò sáwọ̀.
Exchange, daddy, ẹni exchange kí ni? Kí lẹ̀ ń sọ?
Ẹ jà ni, ó dẹ̀ ń yà mí lẹ́nu, ó yẹ kẹ́ ti fara yín ya pẹ́rẹpẹ̀rẹ. Bẹ́ẹ̀ ṣe Ṣé ò yé mi.
Torí pé kí ni?
Nítorí kí ni báwo?
Daddy, ẹ come up straight. Kí lẹ̀ ń try láti sọ?
Ok, nǹkan tí mò ń try láti sọ ni wípé sórí ìyàwó mi, mo ti lo tinú tẹ̀yìn ẹ̀, mò ń wá ẹni tèmi náà máa bá exchange, bóyá tèmi pẹ̀lú ẹ àbí kejì ẹ̀ tá bá lè exchange ìyàwó, kí mọ́mí máa tẹ̀lé yín lọ. Ẹ dẹ̀ fún mi ní ọmọ tibí yẹn kó wọnú lé wa, kó fún mi ní ọmọ tibí.
Daddy, ẹ jọ̀ọ́, I have better things to do. Ẹ pẹ̀lẹ́ sir. Ẹni tẹ́ ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, ìyàwó neighbor mi ni, kò ń ṣe ìyàwó mi. Ìyàwó mi ló ṣẹ̀ṣẹ̀ lọ́nsìn.
Ọmọdé ló tún pè ìyàwó ẹ̀, ṣó fẹ́ yé mi?
Ìyàwó mi ni.
Ìyàwó ẹ̀ ní ta ni? Mo mọ bẹ́ ṣe dènà o. Mi ò tẹ̀ wá fẹ́ òun. Ọmọ tó wà ní ọmọ ìkejì títí ẹ yẹn, mo mọ̀ pé yẹn ó kún sí gbogbo
Oh, okay. Ìyàwó neighbor mi nìyẹn, kò ń ṣe ìyàwó mi.
Ẹ jẹ́ bá mi bá níbo ẹ sọ̀rọ̀ kó jọ kó jọ kó rà mí kalẹ̀, máa fún ní mọ́ mi.
Daddy, please, I have better things to do. Ẹ jọ̀ọ́.
Ah, ah, Jídé.
Yes, sir.
Jídé, wá wá wá.
Màá tún máa rí yín, sir.
Ah, ayé ti ń lọ sópin o, but kò yé mi ṣá, kò ṣáà yé mi, kò yé mi, kò yé mi, kò yé mi. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? Kò yé mi náà. Ah ah, eléyìí dẹ̀ wọ́n ṣe transfer, ṣọ́n lògùn ni, ṣọ́n fògùn báwọn ọmọ yẹn sọ̀rọ̀ ni, àbí báwo náà ṣe ṣe? Kò yé mi náà. Ah, ẹ jọ̀ọ́, ń fẹ́ ta mọ́ mi o, tó bá rẹni ta mọ́ mi fún. Jídé. Ah.
Daddy.
Wọ́n yẹ.
Èmi fẹ́ sáré délé kejì. Léjì ilé kejì yẹn tó sọ pé ó bímọ látànà. Mo fẹ́ débẹ̀ kí n ṣe é lò sí.
Àtẹ dúró kó tó lọ. Mo ní gist fún ẹ. Mo kàn ń gbàgbé pé mo fẹ́ sọ fún ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ìwọ ò rí pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé wa yìí?
Bí kíni?
Àwọn ọmọkùnrin tán ṣe tán gbalé lọ́wọ́ wa yìí, ó ò notice nǹkan kan pẹ̀lú àwọn ìyàwó wọn?
Mi notice nǹkan kan.
Bí ṣe ń bọ̀ lánàá tí mo ṣí géètì báyìí, ọwọ́ wọn ni mo kó sí. Ṣé o mọ̀ wípé eléyìí tó ń gbé ìsàlẹ̀ fúláàtì ìsàlẹ̀ yìí, níṣe ni mo ka mọ́ tó ń kíìsì ìyàwó yìí tó wà lẹ́ńkúlé ẹ̀. Ah, n bá sọ pé kò yé mi mọ́ o. Báwo ló ṣe máa rí pé ìgbà tẹ́ máa wọnú ilé, ẹni tó tẹ̀lé ẹ wá bí kọ́, ẹni tó introduce sí ìyàwó ẹ̀, òun ló wà ní back flat yìí. Ló bá ń sọ pé ẹ wò ó daddy, ẹ fi bẹ̀yẹn lẹ̀, ẹ ṣàgbọ́jà wa nǹkan kan, ó ṣáà ṣàlàyé, but kò yé mi ni, ó ń yà mí lẹ́nu. Ó ní mo ní kí n fi lọ ẹ́ yí pé iṣẹ́ ayé ń ṣerú ẹ̀ ṣá.
Ó Àdìsá, ó ní problem.
Ah, mi ò ní problem, mo dá.
Ẹ ó ní problem.
Ó rí mi ní.
Èyí tó yẹ kó fi wá solution sí ìgbésí ayé ẹ. Ibi ẹ ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ò kàn ẹ́ lọ́wọ́ tí ò kàn ẹ́. Èmi náà kàn sọ pọ́kùnrin kì í ṣàbòsí ni, àṣà alábòsí ni ẹ.
Ẹ kò ṣe má rò ní, kò ṣe, òun ní ò jẹ́ sùn lálẹ́ àná tó sọ pé kí ló ń ṣe mí. Ọ̀rọ̀ wọn ni mò ń rò.
Ah, ayé ẹ ti bàjẹ́, òru ọ̀rọ̀ ọlọ́rọ̀, òru ọ̀rọ̀ ayé ẹ tiẹ̀ wípé o ò ṣiṣẹ́, o ò ṣàbò, obìnrin ló ń bú ẹ.
Ẹ bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn, ayé mi dẹ̀ ti ní ìtumọ̀.
Ayé ò nítumọ̀. Ṣé àwọn péjọ tó bá lọ bí àgbáńrè, báńkọ́lì yìí ló máa ti náwó gbé ẹ sísàlẹ̀.
Ṣé ọmọ á jẹ́ kán gbé òkú mi bá wọn?
Why not? Ẹ torí ò ní kọ́bọ̀ nulẹ̀ yìí náà.
Ẹ kò mú ara.
Ó máa rà.
Ah, má ṣe bẹ́ẹ̀ o.
Ah, báwo ni kí ṣe ṣe?
Ẹ máa bẹ́ẹ̀rẹ̀ mi dáadáa gbá.
Ẹ ra òfin ni. Ọ̀rọ̀ báńkọ́lì náà ti máa gbé ẹ sísàlẹ̀.
Látọjú window ẹ máa sọ mí sísàlẹ̀.
Ọ̀ alágbára Ọlọ́run.
Àwa gan-an ẹ ṣe bẹ́ẹ̀. To God be the glory. Ẹ máa kọ́ tó máa tóbi.
Sí kébé.
Sí orúkọ mi.
Ah,
May your soul rest in peace.
Ìwọ tẹ́ pé lifeless ló ń gbé already. Lifeless ló ń gbé, ó rí ilé ayé wà.
Mo rí ilé ayé wá.
Ó rí ilé ayé wà.
Ó dẹ̀ ń gbé rẹ̀ lẹ̀ fún mi. Ó dẹ̀ ní mi ò rí ilé ayé wá.
Ayé ẹ ló bàjẹ́. Mo gba kámú fọ́lọ́run ni.
Ayé mi ò bàjẹ́.
Because kámú tí mo gbà fọ́lọ́run kò ju wípé báyìí sá bí ìfẹ́ máa ṣe ṣìnà.
Èèyàn ṣàfihàn kan ṣadé orí bí kò bó ṣe wà yóò fẹ́rẹ̀ ò pass òkú kíláàsì. Mo kàn gba kámú fọlọ́run ni. Tó bá rántí pé ìgbà tí mo fẹ́ ẹ, tí mò ń complain fáwọn òbí ẹ pé o ò fẹ́ ṣiṣẹ́, o ò fẹ́ ṣàbọ̀, fine boy ló fẹ́ máa bá káàkiri. Wọ́n ní kí n gba kámú fọlọ́run. Wọ́n nítorí orí tó mú wáyé, orí olè ni, àwọn òde fẹ́ kó lọ jalè.
Irọ́, orí settlement ni mo mú wáyé o.
Settlement.
Kò fẹ́ wàhálà, kò fagídí, kò gbagídí.
Òun ló mú wáyé.
Orí mi ló ń pèsè fún ẹ.
Ah, wá kó mo wá mọ̀ pórí ẹ lè pèsè fún bá ti lu akádà rẹ̀ tipẹ́ o.
Ara ẹ̀ náà ló ṣe ń lò ó.
Òun kọ́ mò ń lò.
Ó rí bó ṣe ń dán tó ń glitter ni. Èmi gba kámú pé ká
Gbogbo ẹnu jàre, gbogbo ẹnu.
Mo ti gbé.
Rádaràda ọ̀rọ̀ àmọ́ ṣọ́ra àwọn ọmọ tí wọ́n ń wò yẹn. Wọ́n ṣe wà yẹn, wọ́n tún ayé ara wọn ṣe. Ìwọ rèé, ayé ò ní mí nì.
Game làwọn ọmọ burúkú yìí ń play o. Á dáa ká bá wọn dá sí game tó wà nílẹ̀ yìí o. Irú bó ṣe wà yìí, o ò kọjá ẹni tó ń bá wí. Ó ti yẹ ọmọ tó wà ní Jídé àbí kí ló pe rẹ̀ tó wà ní flat ìsàlẹ̀ wa yìí. Kí n kàn rárá gbé ẹ fún, kó gbé títí ẹ fún mi. Pátápátá ọdún kan á dẹ́ padà sọ́dọ̀ mi. Simple as that. Game náà ni.
Jọ, owó wo ló máa máa ná?
Owó ẹ̀ ni.
Owó mi. So wàá máa lọ bóbìnrin mi sùn, wàá máa náwó tèmi.
Irọ́, kò yàtọ̀. Èmi sì dín ọkọ èmi ládé orí ẹ̀. Mr and Mrs yẹn ká àgé kúrò, ká kàn ṣe truth or dare ni.
Òun náà lè ṣe ajá.
Ah ah. Ṣé òun kẹ́yìn wá gbà mí ni? Ṣé mo máa ń sá fún ẹlẹ́yìn ni kí n gbẹ̀yìn wọlé? Rárá, gbogbo style ni mo mọ̀ ṣe nítorí mi ò níṣẹ́. So èmi gan máa ń lọ, máa lọ ń kà, máa lọ kà wọ́n ṣe ń mu ti bí, wọ́n ṣe ń ṣe, gbogbo ẹ̀ ni mo mọ̀ ṣe o.
Olórí burúkú ni ẹ. Olórí ibú ni ẹ. Tí ò bá sí wípé kéèyàn kàn wo tọ́lọ́mù ẹ lára, ó yẹ káyé ẹ ti bàjẹ́ tipẹ́ o.
Nítorí
So ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá níṣẹ́ yẹn lọ́pọlọ yín máa ń ro gbogbo wa bíi jìbìtì, bíi ká fọ́yàn lẹ́nu, o ṣàfẹ́ fọ́ ọmọ yẹn lẹ́nu, ọmọ yìí tọ́yàn ẹ̀ ṣe ràbìtì.
Irọ́ o, mi ò fọ́ lẹ́nu o. Mo kàn fẹ́ bá ṣe truth or dare ni o. A dẹ̀ máa dá padà fúnra wọn one year.
A dẹ̀ máa dá padà.
Ẹ̀ mo mọ̀ pé kò lè run ẹ nǹkan bí a máa ṣèwé bí ṣe fún ló ṣe máa dẹ́ ẹ padà.
Lórí Ah, ayé ẹ ti ta. Wo, èmi ò rẹ́gí ẹjọ́ orí burúkú. Ṣé gbogbo ètò ẹ̀ṣẹ̀ ń sọ èmi ti rí tipẹ́, understanding ló matter. Because of pé mo ní understanding kò ní meaning sí mi. Àwọn ọmọ yẹn ń jẹ ayé orí wọn lọ́dẹ̀ níṣẹ́ tó dá lọ́wọ́. Ṣé wá rí wọ́? Ṣé wọ́n pé àbọ̀ abọ́ tí mo ní kò fọ̀, o ò tí ì fọ̀?
Pumping machine ti bàjẹ́.
Ó bàjẹ́, ẹ lọ pọn mílẹ̀ kejì. Sórí underwear tí mo wá ní kó rẹ sí bedroom látàárọ̀ kí òòrùn tó wọ̀, ó láti fọ̀ kó ti gbẹ kó ká wọlé.
Àní kò sómi.
Àbólórí burúkú ni ẹ, tó bá bẹ̀rẹ̀ mi ń jáde lọ sí. Kí n tó dé, má ṣe nǹkan tí mo ní kó ṣe.
Ẹ bàbá sí bàbá sí jó òkè gan òtọ́ mi nílé kejì.
Wèrè fẹ́ ṣe ó fẹ́ ṣe Àbólórí burúkú ni ẹ. Ó fẹ́ ṣe truth or dare.
Ok, kí n kàn fọ́ kó má mọ̀ àbí nǹkan tó fẹ́ nìyẹn.
Ẹ kó má wà láì tí n bá kó pátá yàn àti báyọ̀ sí ẹlẹ́nu kò sọ pọ̀ mọ́ truth or dare ló lè ọ̀fọ́n. Ẹ̀yin tẹ́ ẹ bá ti níṣẹ́ lápá, nǹkan dáadáa máa ń wù yín, àmọ́ náà máa ń ba ayé yín jẹ́, kò jẹ́ ẹ lówó lọ́wọ́.
Ẹ ṣe bí torí ẹ nìyẹn, mo bẹ́ẹ̀ kalẹ̀ náà àbí àjọ kalẹ̀ ni láti bọ́ìsì tá ti ń bàbọ̀, o ò lé mi, o dẹ̀ mọ̀ pé mi ò níṣẹ́, o ò rí ibi tó fẹ́ tì mí sí. Iṣẹ́ tí mò ń ṣe nu yàrá gan-an, ṣé wọ́n gan lè jẹ́ lọ?
Jide, What is this?
What's up?
No, kí ni meaning gbogbo eléyìí? How many times have I warned you pé kò yẹ máa tẹ toothpaste láàárín mọ́? Jọ, kí ló cost ẹ láti tẹ toothpaste correctly? What's this now?
Ṣé nítorí ẹ̀ ló fi wá ń pariwo láàárọ̀ yìí?
Yes, ṣé kò tó torí?
Ṣé nítorí eléyìí ló fi wá ń pariwo sí mi lórí báyìí?
Ṣé torí ẹ̀ nìwọ náà ṣe náwó tó ṣe ń pariwo? Ṣé kò tó torí?
You brought this to me, this toothpaste tí mo fowó ara mi rà. Ó wá ń complain pé tí mo ṣe tẹ́ ò tẹ́ lọ́rùn. Kí ló máa ń ṣe ẹ náà?
Kí ni kò ṣe ẹ́? I will brought this to you again if you repeat this nonsense in this house.
What is the big deal nínú nǹkan tí mo ṣe? Tẹ́mi bá tẹ̀ lókè, ìwọ ò lè tẹ̀ wá sísàlẹ̀ ni.
Iṣẹ́ ṣọ́ra mi lẹ́nu ni. Iṣẹ́ kí ló gbà mí fún? Why can't you just do the right thing at the right time and just leave it?
Ó ò ṣe lámójú kúrò báyìí.
Èmi ò lámójú kúrò.
Ẹ nà ó.
Èmi ò ní àmójú kúrò. Jọ, toilet tó lò, ṣé ò domi sílẹ̀ lẹ̀? Ta ló lọ nù? Toilet tó lò tí kò ọ̀ flush ẹ̀, ṣé mo complain yẹn fún ẹ ni?
Mo flush, kò lọ ní nà ó.
Ìgbà tí ò lọ, kí ló dé tó dúró síbẹ̀ tó ń sọ
I don't have time. Ó rí pé mò ń ṣe assignment mi.
Ẹ̀yin ni mi ò ní What stop you from doing it?
Ṣé mo máa dúró tì?
You had better stop this nonsense in this house. Kí ló ṣe é gan-an? Ó lè máa kọ́ ẹbí ọmọdé, are you a 2-year-old boy?
Ní sùúrù, ta lọ kọ́nu lè ìwọ àbí mi?
Tantala ni. Tantala calamilation.
I don't have time for this rubbish. Get used to it.
I will not get used to nonsense. I will not get used to nonsense.
Get used to it.
I will not. I will not get used to it. Tó bá wù mí láàrin orí mẹ́kọ̀ọ́ fẹ́ fún mi ní kò. I will not get used to it. Jídé, I will not. Wà á dé bá mi bí. Wàá ṣèbóyè oníwèrè ni. Tó bá rí wèrè, wàá fọ́ sára. Ta ni?
Ah, èmi ni, ṣílẹ̀kùn.
Ta ló ń jẹ́ mi ni? Lẹ́yìn Ọlọ́run ọba, òun onígbéraga, òun bọ́ lọ́run jẹ́ orúkọ, ìwọ ni. Wọ́n bóyá kò tètè padà síbi tó ti ń bọ̀. Ibi tó ti ń bọ̀ yẹn, ibẹ̀ ló máa sùn lálẹ́ yìí. Orí ẹ̀ tí ò pé yẹn, gbogbo nǹkan tó yẹ kó fi lọ́pọlọ tó ti fi ga yẹn, ọpọlọ yẹn ó máa yòrò lé ní, wàá kúrú jù mí lọ, ìwọ kíní burúkú yìí, ìwọ kan játijàti ẹ̀. Mo ní kó má pariwo lé mi lórí, kó lọ sùn síbi tó ti ń bọ̀.
Ah, kí ni ìtumọ̀ yẹn? This is just 11 p.m. now. Jọ̀ọ́ ṣílẹ̀kùn.
Màá pọlọ́pàá sí ẹ o. Mi ò lépo lójú o, wọ́n kọ́ mi, mi ò gbẹ̀kan o. Mi ò gbẹ̀kan rárá, màá ṣe wèrè fún ẹ o. Padà síbi tó ti ń bọ̀ lẹ́rọ̀. Orí ẹ̀ tó burú yẹn, wàá rọrùn sá. Ọ̀dẹ̀.
Láìdé, please, I don't have time for all this rubbish. Ṣílẹ̀kùn sìn.
Wọ́n ń bọ̀ nulẹ̀ ní táìmù yìí. Ah, ó ò tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ó ò níbẹ̀rù èèyàn. Wọ́n tún pè wọ́n yára ò gbé fóònù.
Láìdé, please, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́. I'm not ready. I'm not in that mood right now. Open the door. Láìdé, open the door now. Láìdé. Láìdé.
The next thing, wọ́n máa kó handcuff sí ẹ lọ́wọ́ ní bó ṣe wà yẹn. Ṣé bó rí wèrè rí? Wàá rí wèrè tó ju wèrè lọ. Bóyá mo jọ Bímbọ́ lójú ẹ̀, wàá ṣàlàyé. Ó dàbẹ̀ ni pé ń ṣe ló rò pé. Good night, darling.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ah, ìgbà wo ni ìwà pálapàla yìí bẹ̀rẹ̀? Don't worry.
Okay, so babe, ọkọ mi máa wá yọjú sí everybody by next week. Yes. And mo fẹ́ kí ẹ compose ara yín o, kó sọ fún Bísọ́lá. Because mo ṣe ìtẹ̀ máa rọ́kọ mi tẹ̀ máa bẹ́ẹ̀ tẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ṣe máa ṣe yẹn. Kí ẹ compose ara yín, mo fọkọ mi báyọ̀ ṣeré o. Hello babe, jọ̀ọ́ bá mi hang up call yẹn, ọkọ mi ti ń pè mí, máa pẹ́ padà. Okay.
Hey, Fọláṣadé baby. Ẹ báwo ni?
Babe, I'm okay.
Well, mo wà nílé, but mo wà níta. Bímbọ́ ló gbàgbé kọ́kọ́rọ́ síbi tí tó lọ, so ó ti padà lọ mú wá. Very soon máa tó wọlé.
Okay. All right, kò sí problem. Èmi náà ò ní pẹ́ wọlé ńsìn. Okay, of course I will. Hmm? Love you. Okay. All right.
Okay. Hey, wá, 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 wá. Ṣorí, jẹ́ kí n ṣàlàyé nǹkan tí kò yẹ fún ẹ kó yé ẹ dáadáa. Èmi ò kí ń ṣe Bímbọ́ o. Rules and regulations wà nínú ilé mi. Anywhere tó bá ti lọ nínú ilé, tó bá ti di 10 o'clock, my regular closing hour is 9 p.m. Nǹkan tó bá ti mú ẹ tí ò wọnú ilé yìí by 10, 10 o'clock, ẹ grace traffic, ẹ ń ṣe òṣì, ẹ ń ṣe ìranù, ẹ lọ tẹ̀lé àwọn ọ̀rẹ́ yín lọ mú nǹkan ní club. Gbogbo nǹkan tẹ́ bá ti mú, tó o bá ti lè kúrò ńbẹ̀ ní 9 o'clock, kó délé before 10, sùn bẹ̀. Tó bá lè ti sùn bẹ̀, o mọ̀ pé wàhálà wàhálà gidi ló ń wá. Mo kàn ní kí n sọ fún ẹni tó lọ́jọ́ tó bá tún bá mi try rubbish tó bá mi try yìí, wàhálà wá. Ẹ́, kí ló fẹ́ ṣe gangan? O fẹ́ nà mí? Ṣé fẹ́ nà mí ni? Wọ́n máa wò mí láàrin orí. Stop ẹ̀, ó wà embarrassing, yé wà á ní orí mi wọ́n.
Fàṣọ mi lẹ̀.
Aṣọ wo ni jẹ́ wọ̀?
Fàṣọ mi lẹ̀.
Aṣọ wo ni jẹ́ wọ̀?
Ó ní kó fàṣọ mi lẹ̀. Àbí nǹkan ṣe ni? Àbí nǹkan ṣe ni?
Ó ti parí. Ó ti parí. Ó ti parí.
By the time I start with you.
Mo ti kú, mo ti kú, mo ti kú.
O ti kú.
Jọ assume pé mo ti kú, kọ assume pé mo ti kú.
O ti kú. Nonsense.
Ọ̀nà mi rí láyé mi. Mi ò ṣe láyé lọ́kọ̀ mi lẹ́yìn rẹ̀.
Wait, no, no, ó ṣe sọ. Go and get my food right now. Ìwọ kọ́ mo bá sọ̀rọ̀, níbo ló lọ? Ìwọ tó lọ náà, ìwọ tó gbójú lọ náà ni wàá gbọ́ ọmọ bọ̀ wá bá mi. Nonsense. Can you imagine látàná? Wo àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Can you imagine? Ibo ni mo ti gbàgbé belt mi sínú mọ́tò?
What's the meaning of this now? I don't have time for all this thing.
Ṣé kí n má sọ nǹkan tó ń dùn mí ní? Nǹkan tó ń dùn mí mo bẹ̀ sọ náà, ò dẹ̀ listen.
Kí ló tó tún tẹ̀lé mi? No, kí ló tó tẹ̀lé mi now?
Because nǹkan tó ń dùn mí ni mo bẹ̀ sọ, you need to listen to me.
Okay, kí ló ń dùn ẹ́?
Wo, I am tired of this 1 minute. Ìgbà mi kò tiẹ̀ ní pé 1 minute ó ti dá sẹ́gbẹ́.
Okay. Ẹ padà sọ́dọ̀ ọkọ ẹ̀ náà. Ẹ padà sọ́dọ̀ ex ẹ̀. Ṣé mo lọ sọ pé ó lè ṣe kiri kankan? Padà sọ́dọ̀ ẹ̀.
Àwọn ò kì í ṣe báyìí. Sórí ẹ̀ tí mi tó sọ yìí, ó máa ń satisfy mi. In fact, kò sí nǹkan tí mo fẹ́ tí ò kì í ṣe.
Ẹ padà sọ́dọ̀ ẹ̀.
Wo, tí tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, máa padà síbẹ̀.
Ẹ padà sọ́dọ̀ ẹ̀.
Yeah, I will go back now. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, máa padà síbẹ̀ because ó tẹ́ mi lọ́rùn. Ah, ó ń ṣe fún mi dáadáa.
No, ṣé Ó ní kò má ṣe ìṣẹ́jú kan mọ́.
Ìṣẹ́jú kan, wàá mú ẹ.
Èmi lọ bá kọ́ ṣe ṣẹ́jú kan. Ó ṣí èrè ni. See, if I am gentle, if I look this way, does that mean I am stupid? No, does that mean I am stupid? Mi ò stupid now. Gentility ò kì í ṣe stupidity now. Ó wá sọ fún mi pé kíní kankan ní wọ́n mi nìkan. Ẹ padà sọ́dọ̀ wèrè yẹn now. Padà sọ́dọ̀ ẹ̀kọ́ ló máa gbé gbòkúgbò. Padà sọ́dọ̀ ẹ̀kọ́ ló máa ṣẹ́ bí pọ́pọ́pọ́pọ́ ṣe ń ṣojú. Next time tó bá mi dánrú eléwò sí, let me tell you this. Ṣé eléyìí tí mo fún ẹ yẹn, preamble ni. Next time tó bá bá mi dán nonsense wò, màá tún ṣe ju eléyìí tí mo ṣe fún ẹ lọ. Ṣé sọ pé yóò pè ní? Wọ́n á sọ pé mi kíní kankan kó lọ.
Hey, babe. Babe, I'm missing you.
Nílẹ̀ jù, honestly. Are you sure? You know I can't wait to see you. Yes, now. Àti pé ìgbà wo ló máa wá yọjú sáwọn ọmọ mi? 'Cause àwọn ọmọ mi ti ń béèrè ẹ̀. At least a máa fi bẹ̀rẹ̀ láti ibì kan, a máa start preparation. Babe, are you sure? Ṣé o mọ̀ pé bó ṣe ń sọ láti jẹ́ iná nìyẹn pé kí n má worry, kí n má worry. Time is going already. I want to see my baby. Okay, my love. All right, baby. Love you. Mwah. Okay, bye. My baby.
Ah. Ìwọ náà kúrò ń bẹ̀ now. Yeah. Ah. Yeah. Phone. Yeah.
Baby.
Yes, there. Movie yẹn wà interesting gan.
My love.
Ah! Kí ló dé?
Oh!
Ah, kí ló ń ṣẹlẹ̀? What's going on? Ah! Oh! Oh! Ah! Ah! Ọ̀rọ̀ ẹ ti yé mi. Eh? I'm not here for this. Kí ni gbogbo kí ni kí pẹ̀lú ẹlẹ́? Kí lélẹ̀ tó kó lẹ̀? What is all this?
Fun.
Fun. From One Minute Man. Fun. No, I'm not here for this.
No more 1 minute. I'll take you to cloud nine.
Cloud nine, indeed. Oh! Ah, okay. I'm not in for. Ah! No, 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 I'm not. No, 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 no. This is.
Let me call my babe. Pick up, pick up.
One last try, then I go to sleep. Okay, babe. Oh, hey, babe.
Baby, babe, babe, who are you?
Oh, you must be Bimbo, right? Àbúrò ọkọ mi. Anyways, I'm Folashade, àfẹ́sọ́nà Ọlájídé.
Ọ̀nà yẹn ló máa kú sí, ò ní rí ibi rèdè sí. Àti wọ́n àtàwọn tó ní ẹ, ẹ̀ ní délé kẹ́ tó kú. Àbólóṣì ni ẹ ni. Òun kọ́kọ́ mi lóru, òun pè mí ní baby, òun pè baby, baby, baby. Ó rí pé baby pa ẹ̀dà, baby kill you there. Olófo oníranù, olè, aṣẹ́wó.
Ah, your husband? Mo sọ wípé èmi ni àfẹ́sọ́nà Ọlájídé. So I don't like.
Ẹ́, òun pe ọkọ mi lóru, ó wá ń sọ baby. Ẹ rí pé ètè ní tìjú mọ́ ẹ̀yin Gen Z. Ikú ti pa ẹ́ dànù o.
Ah, hello? Ah, ìyàwó Ọlájídé. Oh my God. Ṣé mo dial wrong number ni? What's happening? Ọlájídé, ìyàwó. I don't get. Oh my God. Fuck. Àbí. Why are you calling me?
Babe, ní sùúrù. I can explain.
Why are you calling me?
Okay, okay, let me be sincere with you. Eh? I'm actually married.
Ó ti báyé mi jẹ́. Ó ti báyé mi jẹ́. Like, so, mo ní ìyàwó sílé. Ó wá ń tàn mí. Ó ń tàn mí, Ọlájídé.
Mi ò parọ́ fún ẹ. Honestly, kó dẹ̀ máa wò ó. Mi ò really like ẹ nìyẹn. Mi ò like ẹ rárá. Tí ó bá ń ṣe nǹkan tó ṣe, she has been a blessing to me and my family. And my family, they actually accepted her. That was what happened. Babe, I'm jọ̀ọ́ nítorí Ọlọ́run, I'm sorry. Ìwọ ni mo fẹ́ràn, eh? And kó dẹ̀ máa wò ó. Mo ti plan ẹ pé I would leave her before meeting you. And ever since I met you, everything changed. Eh? Babe, I love you, please.
No! Ọlájídé, no! You broke my heart. Ó ti bà tèmi jẹ́. Kí ni mo fẹ́ sọ fáwọn èèyàn? Kí ni mo fẹ́ sọ fáwọn ọ̀rẹ́ mi? Kí ni mo fẹ́ sọ fún màámi? Kí ni mo fẹ́ sọ fáwọn family? Okay, kí n sọ fún wọn pọ́kọ mi ti kú? Àbọ́kọ mi sá lọ? Àbí kí ló ṣẹlẹ̀? Kí ni mo fẹ́ sọ? Okay, Ọlájídé, nígbà tó mọ̀ pé ó ti marry, torí tó jẹ́ kí n love up. Why?
Please, I love you. See, nǹkan kan ni mo tó ká tiẹ̀ gbà pé mo ti parọ́ àbí mi ò wà truthful all this while. But there is one thing tí mo fẹ́ kó mọ̀. Mo nífẹ̀ẹ́.
Just get out of my life. Mi ò fẹ́ rí ẹ. Má pè mí, má ṣe anything. Just leave me alone. Leave me alone. Leave me alone. Ah.
Ẹ kú lé o. Hey love. Ṣé wàá okay?
Ibo ló ti ń bọ̀?
Ah, mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi. Kí ló dé, kí ló ṣe ẹ́?
Ó lọ sọ́dọ̀ ọ̀rẹ́.
Yeah.
Ó lọ sọ́dọ̀ ọ̀rẹ́, ò dẹ̀ dágbére fún mi. No, ìjọ́ gbogbo yẹn bẹ̀rẹ̀.
No, mo bí ẹni ìjọ́ wo ni gbogbo yẹn bẹ̀rẹ̀? Tó ṣe máa jáde tó ní dágbére fún mi.
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mo lọ náà, kí ló tó fi pa?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ ló lọ, ṣé mo ní kó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ? No, ṣé o sọ fún mi kó lọ síbì kan? No, mo bí ẹni, ṣé o sọ fún mi kó lọ síbì kan? Did I give you permission to go out?
Ṣé mo ní láti sọ fún ẹ kí tó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi tó wà ní àdúgbò láì ṣe pé bóyá mo lọ fà?
Ṣo ní láti sọ fún mi?
Yes, mi ò ní láti sọ fún ẹ náà.
Kó tó jáde kúrò nílé mi.
Yes.
Nílé tí mo gbé ẹ sí, tó wà lábẹ́ òrùlé mi. Ó wá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé ṣé o ní láti sọ fún mi?
Hey, you're shouting. Calm down. Just calm down. Kí ló dé? Kò yẹ kó máa pariwo báyìí náà. Mo kàn lọ kí ọ̀rẹ́ mi. Èmi nìkan mo wà lé, mo wà bored, mo feel bored. Mo dẹ̀ wò pé okay, let me say hello to my friend around ni, kò yẹ kó bí mo lọ jìnnà.
I am shouting.
Why tí mo ṣe wá ní láti? Of course you're shouting.
I'm shouting.
You are vibrating.
Ọ̀rẹ́ tí wọ́n repeat pé mo shout, mo vibrate. Okay, kò sí problem.
Abba.
Kò sí problem. But ṣé o sọ fún mi nígbà tó ń lọ? No, what right do you have to leave my house without telling me? No, má bá mi try irú ẹ̀ mọ́ o.
No.
Má bá mi try irú ẹ̀ mọ́. Má bá mi try irú ẹ̀ mọ́.
Tí bá try irú ẹ̀, kí ló fẹ́ ṣe fún mi?
Má ṣe mẹ́wàá.
Kí ló fẹ́ ṣe fún mi?
Má ṣe. Eré ló dábò bẹ́ ṣe ni. No. Eré ló dábò bẹ́ ṣe ni.
God!
Ó ní kí ni mo fẹ́ ṣe? Ó ní kí ni mo fẹ́ ṣe fún ẹ?
Ṣé o fẹ́ lọ
mi? Mo máa ń dákẹ́ fún ẹ láti mo máa you think I am stupid? No, I'm not stupid o. Kò sí mi ò mọ nǹkan tí mo ń ṣe o. But I don't like to be taken for granted. Ó fẹ́ sọ̀rọ̀ tún sọ. Tó ẹ kò ti máa ń ṣe, tó ẹ pé bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe ibi tó ti ń bọ̀, mo ti mọ̀ pé wọ́n bí ẹ dá. Ṣọ́ọ̀bì ẹ̀dá kó bá bọ̀ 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 gbọ́dọ̀ gbọ́ ẹ kó bá tún ẹ̀rọ bí ṣe.
Ṣọ́ọ̀bì ẹ̀dá kí wọ́n náà bá Ọláìdé ṣe nǹkan tó ṣe fún mi. Kí ni mo ṣe fún ẹ? Mo kàn lọ kí ọ̀rẹ́ mi. Nǹkan tó ṣe fún mi. Wọ́n yé dì mí mú, kí ni mo ṣe fún ẹ náà?
Nǹkan tó sọ fún mi sì ni kí n padà lọ bá Láìdé.
Ṣé wọ́n lè ṣe nǹkan tó ṣe fún mi?
Ṣé wọ́n lè sọ fún mi sí pé kí n padà lọ bá Láìdé?
Nǹkan tó ṣe fún mi ṣe lè.
Oní kò sọ bẹ́ẹ̀, nǹkan ṣe ẹ ni. O fẹ́ kí ló ọwọ́ mo ti fọ tó bẹ̀rẹ̀ sí ń ṣe kínní ni. Ọ̀yá, bye.
Babe! Babe! Oh my God. Babe. Babe. Babe! What is the meaning of this? Kí ni gbogbo òṣì yìí náà?
Ṣó ṣe bóyá Bíbélì tó sọ wípé there is no sleep for the wicked, ó ṣe bóyá kò mọ nǹkan tó ń sọ, ó mọ nǹkan tó sọ ni. Nínú ilé yìí, ò ní fi ojú kan rùn. O ò ní sùn ìwọ ní nǹkan tí máa bẹ́ ẹ wọ́.
Ṣé o máa kó try me? Ṣé o máa kó test me? Because I don't understand.
Èmi gan understand. Èmi I don't understand. Bẹ́ẹ̀.
Kí ló ṣe é náà? Obìnrin, kí ni problem ẹ? What is your problem?
What Ìwọ fẹ́ sùn.
is your problem? Kí ló tó fi frustrate mi náà?
Kí ló dé tí mi ní frustrate ẹ? Ìwọ fẹ́ sùn nulẹ̀. Ìwọ ó gbọ́ nígbà tí Bíbélì sọ pé there is no sleep for the wicked. Kò sí oorun kankan tó máa sùn nínú ilé.
Ṣé o fẹ́ pa mí ni?
Mo fẹ́ pa ẹ́.
Ṣé o fẹ́ pa mí ni?
Mo fẹ́ pa ẹ́.
Ọlọ́run dẹ̀ ní fún ẹ.
Ọlọ́run á fún Nǹkan tí mo fẹ́ náà fún mi.
Kí ló fa gbogbo òṣì gan?
Ti jẹ gbèsè. Ti dára.
Jídé! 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 Ah, ayé mi. Jídé! Jídé!
I'm coming.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè, sorry, ẹ bá mi pè ọkọ mi jáde.
Madam, ẹ̀yin lẹ ń kọlẹ̀kùn bẹ́ẹ̀ yẹn. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, ọkọ mi ni, ẹ jọ̀ọ́.
Ọkọ yín bíi ti báwo? Ṣọkọ yín gbé ń bí ni?
Ẹ wo, mo mọ̀ pé ọkọ mi wà níbí. See, I know everything. Ẹ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá ló yé mi, but kò sí problem. Èmi ò ṣe mọ́ o, ẹ bá mi pe ọkọ mi jáde.
Ah, madam, what are you talking about? Nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, kò sọ́kọ yín bí. Ah, this is my own apartment, so ẹ dẹ̀ wọlé sẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ ọkọ yín, kò sọ́kọ yín bí
Ẹ wo, mo mọ̀ pé ọkọ mi wà níbí sẹ́, mo ní ká ẹ pè jáde. Ah, ẹ bá mi pe ọkọ mi jáde náà, mo ní mi ò ṣe mọ́.
Àṣẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ sọ ṣá. Mr. Bode lẹ́ ń bá sọ̀rọ̀ o. No, ẹ má get it twisted o. This is my own apartment. Ẹ wọlé sìn, ẹ ń béèrè ọkọ yín, mo ní kò sọ́kọ yín bí. Ṣọ́kọ yín wà ń bí lánàá nàbọ̀ wà ń bí ìjẹta? Kò sọ́kọ yín bí náà. Ẹ kọ́kọ́ wọlé, ẹ ń gbálẹ̀kùn gbàgbàgbàgbàgbà, mo ń pariwo ta ni ẹ, ta ni ẹ, the next thing ẹ bá jẹ ẹ wọlé gbàm. Ó dẹ̀ ẹ béèrè ọkọ yín, ọkọ yín, ṣé mo gbọ́kọ yín pamọ́ ni? Kò sọ́kọ yín bí náà.
Ok, ṣé mo lè lọ wo fún ara mi nínú yàrá yín? No, ẹ jẹ́ kí n wọlé kí n lọ check fún ara mi torí mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣọ́rọ̀ mi ò yé yín ni.
Ẹ fẹ́ lọ wo nínú yàrá mi àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣe kú bẹ̀rẹ̀ sí ń search gbogbo ilé. Because mo sọ fún yín pé kò sí yàn bí ẹ sọ pé okay, you want to go and see what is happening in my room.
Oh, ok, ìgbà wo gangan lèmi kúrò níbí?
Eh?
Ẹ sọ ìgbà wo ni mo mọ̀ pé bí ni mo ń gbé, so ẹ sọ fún mi ìgbà wo ni mo kúrò nínú ilé yín, ẹ sọ fún mi.
Níbo? Kí lẹ
Nílé yín, ṣebí ilé yín mo ń gbé àbí? Mo mọ̀ pé mo wà nílé yín for some times, it's fine, bó ẹ bá mi pé ọkọ mi jáde, mi ò ṣe mọ́.
Madam, ṣe wà okay?
Ah.
Because èwo tún ní ìgbà wo lẹ kúrò ń bí?
Ah!
Madam, èwo lẹ kúrò bí? Ṣe gbé bí rí?
Ha!
Ẹ gbé bí rí now. Ah, tí má mọ̀ kankan pa yín, the only thing ni pé neighbors wa, so the only thing we share together is just the compound. So báwo lẹ ṣe wá di pé ìgbà ọmọ kúrò bí ṣàpàtó ìjọba wa pọ̀ ni?
Báwo lè ṣe máa sọ pé mi ò gbé bí?
Ah, madam, ẹ kúrò ń bẹ jàre. Ah, ẹ kọ́kọ́ béèrè ọkọ yín, mo ní kò sọkọ yín bí, ẹ tún sọ pé báwo lẹ̀yin kúrò ń bí. Ìgbà wo lẹ kúrò ń bí bíi ti báwo? Ṣẹ́yìn kọ́ lélẹ́yìn ni? Ah, ẹ dẹ̀ tún béèrè lọ́wọ́ mi pé ìgbà wo lẹ kúrò ń bí. Do I live in your head? Do I live in your mind?
Okay.
Báwo lẹ máa sọ pé kìíní ṣé mo mọ bí? I don't understand o.
Ó dáa, ìyàwó yín kọ́? Ìyàwó yín kọ́?
No, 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 ọ̀rọ̀ yóò tẹ̀ wáyé mọ́. Ìyàwó mi bíi ti báwo? Èwo tún ni tìyàwó mi tẹ̀ tún béèrè? Kí ni kí lẹ fẹ́ fi tìyàwó mi ṣe? Ẹ́ kí èwo ìwọ ní ìyàwó mi kọ́, ìyàwó mi kọ́? Ẹ ti béèrè ọkọ mi, mo ní kò sọ̀kọ́, ẹ béèrè ara mi kọ́. Èwo tún ní ìyàwó mi tẹ̀ béèrè? Ok, kò sí ìyàwó mi lé ìyàwó mi
Ah, you see? So ìyàwó yín àti ọkọ mi ló jọ jáde. Hey, wọ́n lọ. Ìyàwó yín àti ọkọ mi ló jọ jáde.
Sọ ìwọ ni ìyàwó mi àtọkọ mi, àmì ìyàwó mi àtọkọ yín jọ jáde. Ah, ẹ má bínú, ẹ madam, ẹ need the help o. No, I need the attention gidi. I don't know if it's spiritual or medical or psychological help, but you need help. Because ṣọ́ọ̀tì mọ̀. No, ṣé wọn àlẹ́ ti mọ̀ pé.
Ṣọ́rọ̀ mi ò yé yín ni, brother.
No, ọ̀rọ̀ yóò yé mi because ọ̀rọ̀ wo lè papọ̀. Ọ̀tọ̀ ní nǹkan tẹ̀yìn sọ, ọ̀tọ̀ níbi tẹ̀yìn tí ń gbé, ọ̀tọ̀ níbi tẹ̀mí tí ń rí. But I just feel like there is something they need to fix about it.
Like, are you serious?
Madam, ẹ má bínú, Ẹ má bínú, ẹ má madam, ẹ má bínú, ẹ má bínú, ẹ má lọ.
Kò sí ọkọ mi bíbá, ó dá yín lójú àbí? Like. Ah, God. Ah. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? God. Hey, Olúwa. Hello, Jídé. Ibo ló wà? Ẹ́ ẹ níbo ló wà? Ah, ó wà lọ́fíìsì. Ah, ah. No, kò sí kankan, mo wà okay. Ìgbà wo ló ń bọ̀ nílé? Ah, okay. Ah, Ok, ẹ máa bá ẹ sè sílẹ̀ sè. Ah, ó rọ ọkọ mi má pẹ́. No, kò sí nǹkan, mo wà okay. Alright, ẹ má pẹ́ ń gbà ẹ. Hold on, you know. Wo ọkọ mi, I just want you to know that I love you so much. Like, mo nífẹ̀ẹ́ gidigidi gan, and I will never ever trade you with anything in this world. Rárá náà, mo kàn fìfẹ́ hàn sí ẹ ni. I love you. Ah, okay, ọkọ mi má pẹ́. Yes, I love you too. And I will see you soon. Okay, màá lọ ṣe oúnjẹ ẹ sílẹ̀ sí, ó máa bá lẹ̀ kó tó dé. Okay, baby, love you, love you, love you. Ah. Ah. Olúwa o. Eh? Àṣé gbogbo nǹkan tó ń dán láyé kọ́ ni wúrà. Ah! Hey! Hey! Ọkọ mi tẹ́ mi lọ́rùn o. Eh, eh, eh. Ọkọ mi tí ò fọwọ́ kàn mí rí, tí ò nà mí rí. Eh? Ọlájídé tó yẹ pé tí ẹ̀ ojú pé kó jáde, kó ṣe fàájì ẹ̀, kó dẹ̀ wá lé lọ. Kò fọwọ́ kàn mí rí láì ní ìmọ̀kan tí mo lè ṣe tọ́lájídé á lòun fẹ́ fọwọ́ kàn mí. Èkó wá sọ mí di punching bag. Ah! Àṣé yóò ṣe é farawé. Ah, Olúwa ó ṣé o, ọkọ tó fún mi ó tẹ́ mi lọ́rùn o. Mo mọ̀ pé tí ìrìn yìí Ọlọ́run á bá mi wọnú ẹ̀, ó máa yí padà. Ah, ọkọ mi tẹ́ mi lọ́rùn o. I'm happy for what I have. Mi ò fẹ́ ọkọ lọ́kọ. Ah, tèmi tẹ́ mi lọ́rùn. Eh, Olúwa ó ṣé o. Ah.
Péjú ògọ̀.
No, ó gangan ò ní làákàyè. Ẹlẹ́nu gúngun, ẹlẹ́nu fa orí mọ́ra kó má mú wà tó wà lára tèmi. Mi ò ní àláwẹ̀ láti wọ bí mọ́. Tó bá jẹ́ pọ́rọ̀ òṣì tó fẹ́ máa bá mi sọ ni, èmi tí ẹ̀rọ orí ẹ̀ ti pé ni.
Ẹ lálẹ́, ẹ ṣáà mọ̀ bí mo máa ń kọrin. Àwọn kọ́sọ́mà yín bá dé, ẹ jẹ́ kọ́ mọ̀ pó pọ̀ lẹ̀, ó wà lẹ̀, ẹ ṣe gbogbo ẹ̀.
Ọmọ tí mo rí bẹ̀yẹn ń sìn, mi ò mọ orúkọ ẹ̀ tó sọ́ọ̀sì tó ló ṣẹ̀ṣẹ̀. Ó dé láti wá báyé wa jẹ́ ni o.
Nǹkan ṣe mí, mo ti kú. Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni.
Tó bá kú ọ láti máa lọ, kó mi gbómi lọ. Èmi lọlé aṣẹ́wó.
Hey, God forbid! God forbid!
God forbid kí ni?
God forbid!
Kí ló ṣe ọ́?
This guy is on a suicide mission. You are on a suicide mission.
Suicide mission wo?
God forbid! No, no, no! Hey! Hey! God forbid!
Hey! Ló bá
Kí ni gbogbo wèrè ń sìn? Ó sọ fún mi pé ò lè rí ọmọ 20. Tó fẹ́ gba nǹkan mi lọ́wọ́ mi.
Mo máa rí sà.
Then go and get them. Kí ló fa gbogbo eléyìí?
Wọ́n ti sanwó dáadáa fún mi, èmi náà á ṣeré dáadáa fún yín. Máa fi yín sí jẹun, máa ṣeré fún yín, fẹ́ pa yín.
Yóò lè ní àtẹ́bẹ̀rẹ̀ kájọ máa dúró ká máa rojọ́, ṣé ò sí, ṣé wàá òkè.
Ẹ kúrò bí. Ẹ kúrò lẹ́jọ́. Go inside.
Bí tí mo dọ́dì sí nìkan ti fẹ́ gba ẹ̀yìn etí mi fara. Mo ní Jésù. Òbíbélì sọ wípé ẹgbẹ̀rún yóò ṣubú ní apá ọ̀tún wa, ẹgbẹ̀rún yóò ṣubú ní apá òsì wa, kìkì etí àti ojú wa làwọn máa fi ní kò ní súnmọ́ sàkání wa.
Kò sí wàhálà, jẹ́ kó rojọ́ mọ́ mi lẹ́sẹ̀ náà. Tó bá rojọ́ mọ́ mi àbí tó bá rojọ́ mọ́ mi lẹ́sẹ̀, wọ́n máa arrest mi àbí?
Yes, sir.
Ẹ wọ́n á dẹ̀ ní kémi ka àwọn tá a jọ ṣe, definitely máa kà ẹ́. Àjọṣe ni, àjọṣe ni.
Officer, these people have killed my wife. Ah, officer, they killed my wife.
What's wrong with you guys? Hey, Mr. Man, what's wrong with you?
You don kill abi?
You no kill.
Ó ti pa, you don kill am. Wetin do am?
I no kill am.
Wetin jẹ́ ọ̀la?
I no kill am.
Ọ̀gá ló mọ̀ kó.
Àwọn gbélé pàwọ́ ilé aṣẹ́wó, àwọn gbélé pàwọ́.
Ojúlógbó ìsàlẹ̀ yẹn gángan òpó.
Ń tẹnu bọ̀ yámọ̀ pọ̀ ni.
Má ṣe yẹn.
Olè, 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 olè.
Mo ṣe ha ẹ máa sọ.
Jáde báyìí máa pín máa gbé pàtó fún yín báyìí.
Bí kankan tí wọn ò ní lẹ́fù, àwọn náà máa ń fèsì rédíò nìkan. Nígbà wọn bá sì kó rédíò lẹ̀, ó kò ní wọ́n máa jẹ. Èmi ń ṣe rédíò, mo ń ṣe TV, mo ń ṣe stabilizer, kọ́dà mo ń ṣe fáànù, mo tún tún AC ṣe.
Ìyá tó bá fẹ́ fẹ́ yẹ kò sówó lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin nìkan lẹ fẹ́ máa gbádùn ayé, káwọn ìyá yín ọmọ gbádùn ayé.
Kò dẹ̀ mọ́ pọ́jà ìwà ń ṣọ́ọ̀bù mi, ọjà ò tí ì túká.
Ẹ wo gbogbo àwọn ibi tọkọ mi gan ò lè gbé mi dé, ẹ ti gbé mi kọjá bẹ́ẹ̀.
Èmi máa ń tọpinpin gbogbo àrẹ́nà, wọ́n sì máa ń tọpinpin gbogbo kọ́nà. Bí tó ti jáde lábẹ́ yẹ, mo gba pátá ń di ìyá rẹ̀ wọ̀ bẹ̀.
Kò ní dáa fún ẹ.
Bá mi lájọṣepọ̀, jẹ́ ká jọ wà, jẹ́ kí intimacy wà láàrin èmi àti ẹ.
Wo, èmi kàn ní kí n sọ fún ẹ ní pé mo miss ẹ, mo dẹ̀ ní ìdẹ kó máa bọ̀ báyìí báyìí.
Ẹ̀kẹ́ tún ẹ̀pẹ́ pín.
Àbúrò.
Ẹ jọ, kí ni ìṣòro yín pẹ̀lú mi? Kí ni wàhálà ilé ayé yín pẹ̀lú mi? Ọmọ tó ń múnú mi dùn, tó ń fún mi láyọ̀, tó jẹ́ káyọ̀ mi máa kún, ẹ wá ń complain tálẹ̀ yín.
Ẹ wo bí bàbá yẹn nílẹ̀ bíbí, ẹ̀mí lọ́mọ àlè tẹ́ bí síta. Yéé! Yéé! Kúndé.
Ó lè yè bí sójà bá fi lè nà, mo sọ pé 25 years náà máa nà kúrò lára ẹ̀.
Ẹ má yẹ̀ mi àtọ́ lólùfẹ́ mi, ṣé mi mo ní kí bàbá yín sọ kú ni? Ṣé mi mo pa bàbá yín ni? Ẹ bá nù ìwé ìtàn pé mi mo pa bàbá yín.
Sórí tọ́lọ́ bá ti sọ pé ẹnìkan nínú lè jà wọ́n, wọn máa bá wà nù. Ìyá ayé mi ni mò ń gba pátá ń di ẹ̀, bọ́ọ̀lì tiẹ̀ ti gan. Ẹ lù pa.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ olùgbàlà lónìí sínú ayé yín.
Ó yá, ẹ̀yin akọrin, ẹ gbé wa débẹ̀.
Mo gbọ́ wípé babaláwo ni.
Èmi babaláwo?
Bẹ́ẹ̀ni.
Èmi kọ́, èmi kọ́, Jésù mi ni mo dì mú.
Ẹ jọ̀ọ́, ṣé kò ń ṣohun àwọn babaláwo nìyẹn? Ṣẹ́rí tí mo bá mú igun Bíbélì, igun Bíbélì tó bá bí ilẹ̀ yẹn tó kúlẹ̀.
Ọlọ́run ayérayé, Ọlọ́run àwọn ọlọ́run, gba àdúrà mi bí mo ṣe ń gbà á tomijé tomijé. Bàbá, mo fẹ́ rọwọ́ mi.
Mo ti pẹ́ lónìí ní ṣọ́ọ̀ṣì, ó yẹ kí n ti dé ṣọ́ọ̀ṣì o. Gbogbo àwọn ẹran tá a so mọ́lẹ̀, kò sí nǹkan kan tó yí jẹ́.
Ọlọ́run tó rí ọmọ rẹ bó ṣe ń sọ́fà.
Òun lẹ́jọ́ kò bí ìgbà tí.
Ìwọ tó wà ń bẹ̀ látàárọ̀, kí ló ti rí?
Ó yẹ gbé kúkú lé ọláwùrì jẹ.
Ọ̀ sì kú ní ìsìn.
Kúkú dùkú tí ì ṣe pé gẹ̀rú gẹ̀rú.
Ijó àkàbà bọ́nu èkó ariwo ẹkún sọ mi.
Ọ̀fọ̀ ẹ̀ tún sọ níwájú mọ́mi. Ẹ̀ tún sọ ó ká.
Wọ́n ló kà dànù.
Ní sọ́ọ̀sì.
Ẹ lọ church. Babaláwo ń lọ church.
Kí ló kàn mẹ́ o?
Mi ò gbọ́ rí o.
Báyìí ẹ fi tiẹ̀ ṣe tiẹ̀.
Àṣọ fẹ́rẹ̀ báwọn.
Ṣé pé wèrè rẹ̀ fúyẹ́?
Ọjà bò wù lọ.
Tí wọ́n bá rẹ́mi rẹ̀, wọ́n ó gbà. Gbogbo ẹni tí ń bá ń bá yàn sorogún òwò, ọ̀tá èèyàn ní láyé lọ́run.
Èló lẹ ní? Ẹ má pààrọ̀ ṣé wọ́n gbowó lọ́wọ́ yín àbọ̀?
Ní parọ́ ni. Àní ají èmi náà nìkan, wọ́n rob mi, wọ́n rob mi.
Màmá, ẹ ṣọ́ra yìí o, tí ìbá ti ní kẹ́ ẹ wọnú ilé mi wá, ẹ máa wọnú ilé mi wá ẹni à. Mi ò tẹ̀lé yín lọ bí kankan. Mo ní mi ò lọ́sẹ̀.
Bí wọ́n ṣe nígbà wọn fẹ́ mú mi lọ́lọ́pàá mọ́ ni. Ẹ wá fẹ́ mọ̀ tì mí mi gọ̀lúgọ̀. Gọ̀lúgọ̀ gò ṣe bẹ́ẹ̀ ní gọ̀ ni o. Ta ló lágídí tó ti làlá? Wọ́n gbádùn sá.
Látòní lọ, kí gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa wọlé lọ. Bàbá, bẹ́ẹ̀ ṣe ń pè mí, mò ń jẹ́ o. Yes sir, mò ń jẹ́ o.
Díẹ̀díẹ̀ aláyé ọ̀fun gbẹ́ ni.
Onílù mi díẹ̀díẹ̀ o. Tropical lẹ́lẹ́kejì.
Tropical. Ojú ara ẹ rí.
Tropical ni ẹ má ṣe wé.
Ọ̀sán tó ṣòjòrò fún ẹ.
Èmi ò fowó mi báyọ̀ ṣeré. Owó ọjọ́ kan kò gbọ́dọ̀ lọ láì ṣe pé mo gbà.
Tí n bá gbé sátà tí mo gbowó púpọ̀, ṣé mo lè sanwó ọjọ́ 5 lẹ̀?
Ẹ wà ní sùúrù, ẹ wà ní sùúrù ní ọkọ̀ lẹ́wà tẹ́ ń lọ́ra yín jẹ.
Kí ló dé tí mi ò rí ẹ látàná?
Owó tí mo pa lánàá kí sáà mo fọ̀rọ̀ kan wọn ni mo fi tún mọ́tò ṣe.
Ó fowó mi tún mọ́tò ṣe.
Lọ fọkàn balẹ̀.
Kí n fọkàn balẹ̀ torí mi kọ́ lọ́kàn.
Mo tó bá dé kan tún gbọ́dọ̀ ríta mọ́.
Ṣé o mọ̀ pé ó gbé mọ́tò lọ láti àná báyìí, mi tí ì rí dì sí? Kò kówó wá, kò gbé mọ́tò wá.
Ẹ bọ́ra ni o, kò máa wá ẹbọra kan lọ.
Ẹbọra ṣe nickname ni àbí ẹbọra original?
Original ẹbọra.
Ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò tí í jáde mọ́ láìṣòro lè yí.
Orí ẹ̀ gbájú gbọ́ pẹ̀.
Wèrè tó gbé mi sílé gan ò lè fún mi ní owó yìí.
Tó bá jẹ́ pé orí ni kó o fojú ẹ̀ kàn báyìí, kó o dẹ̀ ṣe bí mo ṣe ní kó o ṣe, ayé àti change jèrè.
Louis lọ́wọ́ àánú ẹlẹ́kẹ̀rin ní last one yìí jáde. Ọmọ bá fẹ́ gbéra gbogbo ọ̀nà níbi wọ́wọ́ yé.
Ó mọ̀ pé o wà responsible láti fi síbẹ̀ yẹn. Ìgbà tí wọ́n ń pè responsibility ó sí lé.
Wọn dúró àwọn apá dàrú ìsapá nǹkan tá a bá jẹ.
Fámìlì ẹ̀ ló lówó lọ́wọ́ tá a lè pè
Tí wọ́n sanwó ni o, tí wọ́n sanwó tàbí fi ọlẹ̀ o, tí wọ́n bá sanwó ò lè kó mi o.
Ìwọ ò fẹ́ mú anything ni.
Ní ayé òde.
Kí ló ṣayé?
Ọkọ ọba àdá ọba ti sá ayé lẹ́sẹ̀.
Ní tèmi o, má bá mi sọ ẹni tí má bá mi ṣeré, má bá mi sọ̀rọ̀ rárá.
Jẹ́ kí n lọ fọ́ mọ́lẹ̀ nínú yàrá.
Èmi.
Iṣẹ́ mi mo ṣe o, mi ò ṣiṣẹ́ oníṣẹ́. Ṣiṣẹ́ ti sá ni ó ti jàre iṣẹ́.
Pẹ̀lẹ́. Wọ́n dáná, wọ́n fi kàlẹ́ yàn, wọ́n fi kàlẹ́ yàn, súnmọ́ yín fún jọ.
Bó ní ti àjò.
Ọmọ sọ.
Kí ni ìtumọ̀ kéèyàn tán fìtílà kó tún fi kòkò dé pa? Wọ́n fòun gbódìdí san fún mi lọ́kàn balẹ̀.
Ìjọ wo ló yí bàbá ẹ̀ sì kùnà tó wá di pé òun lọ sẹlẹ̀bù lọ́mọ tí.
Ó dà pé ẹ̀ ra oògùn.
Kí ló wá fẹ́ wá lọ sógun State tó fẹ́ lọ máa gbé lógùn State? Kí ló fẹ́ wá lọ?
Yẹ irú tó ṣe níwájú tó lẹ́yìn yẹn ò kàn mí o, wọ́n àwọn àtúwà lójú ẹ̀ gangan ní ibẹ̀.
Wọ́n máa bá tá sí yín. Ẹ̀rẹ́ kó mi kọ̀ọ̀kan wá wọn. Ìmọ̀ mẹ́ta mo sì kọ́ ọ. Wọ́n kọ́lẹ̀ kúlẹ̀ mi ẹ sì sí mi lábàrá bá wọn.
Eré ibú tí ń bẹ lára ẹ̀gbọ́n rẹ ti ràn án. Àbúrò àwo kọ́ ni ọ́ ni.
Sẹ́mi ẹ̀gbọ́n mi.
Àwo.
Àwọn náà ni wọ́n kó bá mi.
Ìdààmú wálé ni.
Àwọn ni wọ́n fún mi lọ́tí mo báyìí.
Ẹ kí ni wà tí lágbẹ̀dù ẹ̀fà tó fi sọ pé kó jáde? Ó ní kó jáde lé.
Ní oní obìnrin tó bá lọ́kọ tí ọ̀bà lálẹ́ sí kò lè ní tẹ́gbẹ́ ní. Ṣé yóò máa ń kó sèpù báyìí jọ kó mọ̀ lọ́pọlọ ni?
Kí ló ṣẹlẹ̀ bí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ni tí ń fi sin bí? Ẹ kò ní dáa fún yín.
Kò ní dáa fẹ́yìn náà.
Ẹ ní kú re.
Ẹ ní kú.
Àti kàníyà.
Kí ló dé?
Bó ṣe balẹ̀ tó ní ìsinsìnyí bí ló fi gbogbo sèpù rẹ̀ wọ́n mọ̀ dáná.
Ó lè ṣe ìṣe báyìí.
Secure life mi.
Ṣé wàá gbèdè pamọ́ ni?
Rọra jọ̀dí o, rọra gbọ̀dí o, mọ̀ di àsọ mú. Ọmọ tí ẹ tẹ̀lé ìyàwó mi.
Ta ni mo bá dòwò pọ̀ yí orí mi o, adití dákú iṣẹ́ dé. Gbé tiwa, èmi ò lù ọ ní kúkú o.
Àwọn ọlọ́kadà àwọn oláǹkùnrin.
O ní láǹkùrú, Ọlọ́run sì sí ọlọ́lọ́kadà.
Fine girl, ó yá wá wọlé.
Ta ni fine girl? Wọ́n ní ẹ wá wọlé. Àbọ̀lọ́fẹ́ bàtẹ́ ni.
Ṣé bí mo ní ẹ mọ̀kọ́ ẹnu ọkọ̀? Yóò mọ̀kọ́ yóò pa mí o, yóò pa mí o.
Ọ gbọ́dọ̀ sáré jù. Màmá aláìní ọ̀kadà bọ̀ lẹ́yìn rẹ̀. Wọ́n bí ọ̀rẹ́ kẹ́rìbọ̀dì ó gbé oṣù gbọ́dọ̀ gbọ́kadà.
Ìfẹ́ ojú. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Ohun tójú ti rí nínú ìgbéyàwó mi, tẹ́ bá bí mi máa sọ. Ìfẹ́ ojú lásán, ṣe bóun ló ń pa wá lọ, tẹ́ bá bí mi máa sọ. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Tẹ́ bá bí mi máa wí, tẹ́ bá bí mi máa sọ. Ohun tójú ti rí nínú ìgbéyàwó mi, tẹ́ bá bí mi máa sọ. Ìfẹ́ ojú lásán, ṣe bóun ló ń pa wá lọ, tẹ́ bá bí mi máa sọ. I love you, I need you. Orí ló máa kọ ọrùn, I can't do without you. Ọ̀run ló máa kọ orí. Ọ̀rọ̀ ìgbéyàwó ṣe bóun la fẹ́ gbéyàwó ló gba gudugudu méje. Ẹ jẹ́ ká jọ gbéyàwó. Ọkùnrin lójú kòkòrò ló yá ẹ̀sùn mọ́ bí. Obìnrin aláìní tẹ́lọ́rọ̀ yìí là ń bá wí.